Gbogbo ẹ̀yin olólùfẹ́, padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ bá mi padà bá sí òní wá àti Prophetess Olúwatósìn. Ẹ̀gbọ́n Àdàbà Síónì, mo kí yín, mo gẹ̀ yín, ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà ní àyín. Ọlọ́run Elédùmarè á bá mi fún yín ní ẹ̀mí gígùn, ohun àlàáfíà àti ìfọkànbalẹ̀ tí èèyàn fi ń ṣayé. Bẹ́ẹ̀ náà ni fún prophetess wa àti gbogbo etí tó ń gbọ́ mi àti èmi gan pàápàá tí mo ń sọ̀rọ̀. Mo ní lẹ́tà kan tí mo fẹ́ kọ sí yín. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ níbi tẹ́ ẹ ti ṣe fídíò kan tẹ́ ẹ ti sunkún jáde. Ẹ sunkún jáde. Ẹ sọ̀rọ̀, ẹ sunkún jáde. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, nígbà tí èèyàn bá rí ọkùnrin tó ń sun, tó sọ̀rọ̀ tí ìbànújẹ́, tí ìbànújẹ́ ọkàn tómi jẹ́ lójú, ẹ̀rù gan bà mí nígbà tí mo rí fídíò yẹn. Ìgbà tí mo rí fídíò tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi sọ̀rọ̀ ló wá jẹ́ kí n lọ wá pé àkí ló dé tẹ́ ẹ fún arábìnrin lésì ni mo ṣẹ̀ wá padà, mo wá lọ wá, mo wá lọ wò tẹ́yìn gangan ṣe, mo ṣẹ̀ wá rí i pé òkè n tó ṣẹlẹ̀ rèé o tí arábìnrin yìí tó fi jáde tó fi sọ nǹkan tó sọ. Àdàbà Síónì, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Fídíò àkọ́kọ́ tẹ́ ẹ ṣe yẹn, yóò bá sọ pọ̀rọ̀ ló ń bá mo kó mo rò wá, bí n bá ṣe sọ, mo fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀ fún mi. Fídíò àkọ́kọ́ tẹ́ ẹ ṣe yẹn wà lámì kí ọkùnrin máa sunkún báyẹn. Kí ló lè fà á? Tí ẹ bá ní káwọn èèyàn sọ kí wọ́n tú bírú ẹ̀ bá ṣẹlẹ̀, òun ni pé arákùnrin tó ṣẹlẹ̀ sí tàbí arákùnrin tó ṣẹlẹ̀ sí, kéèyàn ọkùnrin tó jáde sórí social media kó máa sunkún, ó ní láti ní àwọn nǹkan kan tó jẹ́ ìlàkọjá tàbí àròkàn ọkọ̀ àròkàn, because báwo lèèyàn ṣe máa jáde sórí social media tó máa sunkún, tá máa sọ̀rọ̀, tá lè máa sunkún? Ó wà lámì for real. Tó bá jẹ́ pé lọ́jọ́ tẹ́ ẹ ṣe yẹn pé mo bá rí fídíò yẹn ni, I would have called you to ask you pé, ah, ẹ̀gbọ́n, ṣé ò sí o, mo rí fídíò kan tẹ́ ẹ ṣe. Ṣé ẹ rí tọ́rọ̀ yìí bá ṣẹlẹ̀ ní ìlú tá a wà yìí, gbogbo ẹbí àtàrà tó bá rí ló máa lọ check on that person. Checking on someone does not mean wípé èèyàn fẹ́ kẹ́ni yẹn kú. Kódà tí tó bá jẹ́ pé lórí ká ní pé English ni, ká pé lamẹ́ríkà tí mo wà yìí lẹ́nìkan bá jáde tó bá ṣe irú fídíò tẹ́ ṣe yẹn, kódà àwọn ọlọ́pàá, ẹ béèrè dáadáa, àwọn èèyàn máa sọ fún yín. Èyí tẹ́ bá wà ní Amẹ́ríkà, bẹ́ẹ̀ wà ní UK, jọ jẹ́ ká ẹ bá mi tí bá ń parọ́ kẹ́ máa já mi o. Wọ́n máa lọ, wọ́n máa track down page ẹni yẹn or profile ẹni yẹn, wọ́n máa track it down, wọ́n máa wá ẹni yẹn lọ, wọ́n á lọ díẹ̀ níṣá mi mọ state tó lè wà, wọ́n máa track ẹni yẹn down. Àwọn ọlọ́pàá tó bá wà ní state yẹn, tó wà ní county yẹn, wọ́n máa lọ check ẹni yẹn nílé. Ṣé wá rí fídíò tẹ́ ẹ ṣe tí arábìnrin yẹn jáde tó sọ̀rọ̀, bóyá bí wọ́n ṣe gbé kalẹ̀ yẹn lẹ́yìn ṣe lẹ́ ṣe fi bínú, ṣùgbọ́n checking on you does not mean wípé bóyá ẹni yẹn ro ikú sí yín àbò fẹ́ kí nǹkan kan ṣe yín. Ẹni tí ò bá fẹ́ kí nǹkan ó ṣèyàn, tó bá fẹ́ rèèyàn ló máa sọ pé, "Please check on someone." I remember vividly on this show, on this cyberspace, tí arábìnrin kan tó jáde síta, safeguarding, ṣe gbọ́n wọ́n ní yes, it is called Safeguarding. Mummy Àpèkẹ́, àánú ni mo rí gbà, thank you ma. Tí arábìnrin kan sunkún jáde, tó bẹ̀rẹ̀ sí ní sunkún, tó kàn wáṣọ tán, tó kàn da gbogbo kinní kan lẹ̀ láyà ń báyìí. Wọ́n ní quite unusual, àbúrò lèèyàn ṣe máa jáde báyìí ṣe fídíò. Mi ò tiẹ̀ kọ́kọ́ rí fídíò yẹn bọ́. Ìkan lára àwọn èèyàn wa lórí ìkànnì, ṣé ajá àyẹ̀kínì, bóyá ajá àyẹ̀kínì ọ̀ṣọ́, ó ní àwọn ní àwọn ó rẹ̀ pé ní péjì wọn ni mo wà. Mo kàn gbọ́ pé ẹ jọ̀ọ́ o, ẹni tó bá mọ lágbájá kó lọ wò ó kíní. I was so scared bí à fídíò kan tó ṣe, mo kàn tó rí péjì ẹni yẹn ni. Ah, immediately mo dẹ̀ rí, mo bẹ̀rẹ̀ sí ní pè. Mi ò bá sọ̀rọ̀ rí before God and man. That was my first and the last time. I was just calling, I was just trying all. Mo wá bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ àwọn ìpè, ẹ jọ̀ọ́, mi ìmọ̀ lágbájá, mo ti dé page ẹ̀, mo wo nọ́mbà tó wà ń bẹ̀ pé kò lọ o, ẹ jọ̀ọ́, ta ló ní o? I was calling people, I was calling Maryland, I was calling àwọn tó wà ní Newark, New Jersey, ta ló mọ lágbájá, ta ló mọ? Ẹ lọ bá mi, ṣé ẹ ti lọ béèrè, ẹ ṣe lọ wò délé pé nǹkan tó sọ nínú fídíò ẹni yóò sọ pé òun fẹ́ kú, kò lóun fẹ́ para o. But there are some àwọn videos kan téèyàn bá ti ṣe lórí social media tó bá ti wà lámì, if you really care about that person, tó bá ti rí, the next thing is please try to check on that person. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí send message, èmi mo ṣe é pè mí nìkan kọ́ ni mo ń pẹ́ nìyẹn, I never knew, but ajá ayé kìíní ló jẹ́ ká mọ̀, òun ló jẹ́ kí n observe ẹ̀, torí mi ò sí lórí page ẹni, mi sí lórí show. At the end of the day, I was able to reach her. She was so happy hearing my voice pé, "Ha, Ìyálájé courtroom, ẹ pè mí." Mo ní nǹkan báyìí báyìí ni lágbájá ló ṣe show, ajá ayẹ̀kínní ló ní we should check on you, and I've been trying to check on you, my sister. Are you okay? Ṣé ò sí wàhálà? Ó ní, "Ah, I'm now okay, ma." Ah, mo ní, "I'm so happy to hear that." Mo ní, "Please, if you need someone to talk to, don't hesitate to call me. If you need a crying shoulder, please call me. We can talk about it." And I prayed for her. She was so happy. I left her smiling, laughing. Ah, geez, I was so wow. And I have peace of mind. I was happy doing that. That I checked on someone. Yeah, it's not a big deal. Èmi ò mọ African mentality about it. But here, we are not safeguarding. It's good to check on people. But ṣé wá rí ìgbà tẹ́ni yẹn wá sọ̀rọ̀, I expected one or two people to have called you pé, ah, or to go to your inbox, "Ah, uncle o, or daddy o, or ẹ̀gbọ́n o, or àbúrò mi o, or ọ̀rẹ́ o, are you okay? How are you?" Blah blah blah. Tẹ́ bá rírun nǹkan báyẹn next time. We expected you to come out back, you come back to the social media to say, "Ah, thank you." Like that lady, bóyá nítorí pé ó wà l'abroad mi ni. Like she rightly did, she came back to say, "Thank you so much, everybody, for checking on me. I'm fine. I'm now okay." Kò jù bẹ́ẹ̀ lọ. The next thing you know to do is just to come out to the social media. Okay, Ayaba Olúwatóyìn, wọ́n láwọn remember that time. You just come to the social media láti sọ pé, "Ah, ẹ ṣé gan, thanks so much for checking on me. I'm fine o. Ẹ wò, àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà mo kàn rò pọ̀ báyẹn tó kàn gbomijé lójú mi. Thank you so much, everyone. Thank you so much. Thank you, everybody." Ó ti tó, ó ti tán. Kò mí pé ṣé ní nǹkan tẹ́ ẹ ṣe tó worse in case pé àwọn èpè yẹn ti pọ̀ jù. Kí ló dé? Ah no, please, mo bẹ̀ yín nítorí tọlọ́run, ẹ má máa ṣépè mọ́. Èpè ò dáa. Pé bí ikú bí kinní kan, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ti jáde, ó ti pọ̀ jù. Kódà ọ̀rọ̀ yẹn ò dá lẹ́nu kèfèrí. Ẹ pera yín ní wòlíì sà. Ẹni tó bá jẹ́ ènìyàn Ọlọ́run tó wòlíì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó súnmọ́ Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí pẹ̀lú ipò tẹ́ wà láwùjọ, ẹni tó bá ní one or two things tó ń pass through, wọ́n máa ń wá sọ́dọ̀ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àtùpà ò kì í rí di ara ẹ̀. Èyàn ò lè máa lọ sí church lójoojúmọ́ kó.
Máa lọ sí mọ́ṣáláṣí lójoojúmọ́, kó máa lọ bá Malik àbí máàmù, ẹ gbàdúrà fún mi, kó ẹ gbà, ẹ lọ bá pásítọ̀, ẹ gbàdúrà fún mi, ẹ ṣàdúrà fún mi, kó máa lọ bá àfa lójoojúmọ́, ẹ jọ̀ọ́ bá ń ṣàdúrà báyìí, ẹ jọ̀ọ́ bá ń ṣàdúrà, ẹ ṣàdúrà. Sọ pé kó ń ṣe nǹkan báyìí fún ẹ lójoojúmọ́, ó lọ ń bá pásítọ̀, ẹ gbàdúrà. Ǹjẹ́ wọ́n gangan fúnra rẹ̀ ò ń gbàdúrà fún àwọn tí wọ́n gan lọ ń bá yẹn? Ṣé òrò báwọn náà ò ní báwọn náà ń pass through ni? Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. So checking on you does not mean wípé maybe you are, please, àwọn èpè tẹ́ ìṣẹ́ yẹn ti pọ̀ jù. Gẹ́gẹ́ bí àgbàlagbà, kò yẹ kẹ́ ẹ máa ṣépè báyẹn. Ẹ ò kéré nínú ayé, kò yẹ kẹ́ ẹ máa ṣépè báyẹn. Gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti tọ́lọ́run ti tó Ọlọ́run ti kẹ́ yín, kò yẹ kẹ́ ẹ máa ṣépè. Mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tí ò lè pass through anything. That is what I want you to know. Kò sí ẹni tí ò ní tó ń pass through. Oníkàkùn ń fa ṣọ́ọ̀bù mọ́lẹ̀ ni. So checking on you does not mean pé bóyá ẹni tó tẹ̀ ní kẹ́ check on gangan lè ní nǹkan tó ń pass through, but nítorí pé ó rí pé eléyìí wà lámì, ó tún gbé, ó lè gbé tiẹ̀ sílẹ̀ gan, kó tún máa sáré du pé ẹ bá mi check on brother mi, mọ̀ wọ́n, ṣùgbọ́n fídíò tí mo rí, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹni tó bá mọ̀ wọ́n, kó check on them, kó check on him. Ẹ jọ̀ọ́, èpè yẹn ti pọ̀ jù. Èpè yẹn kù díẹ̀ káàtó. Èpè yẹn ti pọ̀ jù. Ẹni kárábìnrin yẹn jáde, kó pull it down, kó gbé fídíò yẹn wálẹ̀. Ẹ̀yin gangan fúnra ara yín, ibi tẹ́ ẹ ti sunkún yẹn, ibẹ̀ yìí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ ti pull down now. Ibi tẹ́ ẹ ti sunkún tó kù díẹ̀ káàtó tí wọ́n ń ṣe káàkiri tó wà lámì yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ lọ pull it down, because fídíò yẹn lóòótọ́ ó wà lámì, ó call for attention, emergency attention gangan gan ni. Ibi yọ̀ǹda emergency ló máa gbé sí. Ẹ jọ̀ọ́, èpè ò dáa. Kí la fẹ́ fèpè ṣe? Ẹ wá ṣépè tó bá yẹn fárábìnrin tó jẹ́ prophetess yẹn, kó dáa. Mo wá gbà ládùúrà lórúkọ Jésù, ẹ ò ní dòkú, ẹ ò ní kú. Prophetess náà ò ní dòkú, kò ní kú, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá. Lóòótọ́, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó bá jẹ́ wòlíì o, àwọn ló máa ń ní àdojúkọ jù, most especially lórí ọ̀rọ̀ ìyàwó tàbọ̀rọ̀ ọkọ. Àwọn èèyàn máa ń ní challenges gan. Kò sẹ́ni tí ò ní tó ń là kọjá nílé ayé. Ìwọ tó bá ń ro títí ẹ pé tiẹ̀ ló wọ́ọ̀sì jù, tó bá tó rí tẹlòmíì wà tó ní kábíyèsí rẹ̀ Ọlọ́run. Please, ẹ jẹ́ ká máa gbé ìgbé ayé àlàáfíà láwùjọ. Ẹ jẹ́ ká máa fẹ́ràn ọmọlàkejì wa nínú ká fẹ́ràn Amẹ́ríkà. Anybody can check on me. I do see people that check on me too. Tó bá tọ́jọ́ 2 ìgbà tí mi ò ṣe show for like 3 weeks, people were coming to my inbox, people were sending messages to me. 08052424510, 510 10, 08052424510. Kákọ̀ gba ìpè ẹyọkan àbí méjì lórí ọ̀rọ̀ Ẹ̀gbin Ọ̀run tàbí lọ́rọ̀ Àdàbà Síónì àti prophetess. Prophetess, ẹ jọ̀ọ́, ẹ má bínú pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, please. So ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, prophetess Olúwatósìn, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ má bínú. You know you are a woman of God. Ẹ má fi ọ̀rọ̀ yẹn ṣe ìbínú lórúkọ Jésù. Èpè ò ní jẹ́ tiyín, ẹ ò ní kúkú ìyà tọmọtọmọ, èpè ò ní jà yín, kò sí ní tó máa ṣe yín láṣẹ Ọlọ́run Elédùmarè. Ṣètì àníyàn èèyàn ló ṣe pàtàkì. Níwọ̀n gbà táníyàn yín tó ti dá sọmọlàkejì yín, kò sí nǹkan. So ẹni tẹ́ bá máa pè láti ẹ̀mọ́ pé tẹ́ bá ti sí Nàìjíríà, ẹ máa fi +23 +234 sí, á jẹ́ +2348052424510. So ẹ jẹ́ ká ṣe báyẹn. Prophetess, please, I want to beg you. Ọlọ́run Elédùmarè mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. WhatsApp only ni o. Ẹ má bínú, prophetess, please, please, prophetess, ẹ má bínú. Ìpè ò ní jẹ́ tiwa. Ẹ bàbá Àdàbà Síónì, ẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, please. Ẹ bó ṣe ibi tó bó ṣe bí ara bó ṣe rí lára yín náà lẹ fi fìbínú sọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ti pọ̀ jù. Next time, please try to wash your tongue and ẹ Bíbélì sọ pé ká bínú, ṣùgbọ́n ká má ṣe ṣẹ̀. Tínú bá tiẹ̀ ń bí yín, ẹ má jẹ́ ká ṣẹ̀.
Towards it. Ẹ má yẹ kó dẹ̀ máa mọ̀ wá sí nǹkan tí ó kù díẹ̀ káàtó, bí ó máa ń ṣépè gan, elépè ni. No, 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 no. Ìwà yẹn ò, orúkọ burúkú ni. Ọlọ́run ní díẹ̀ kí ayé ó tẹ orúkọ burúkú mọ́ wa, but we have to wash our tongue and we have to wash ìwà àti ìṣe wa. You understand? All our doings, we have to make sure pé à ń try láti balance up. So the little you know you can do, please, let's try our best to do it. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So ṣé mo ti reduce it? Tí ó bá sí any call, so we can go. If anybody want to call, +234 40, +234 80 524244510. Ó yẹ kí n tiẹ̀ fi sí gan, àbí ẹ máa fi sí fúnra yín, àwọn tó ti ní ti ní, but old number yẹn ò lọ for now. Mo sọ fún yín pé fóònù yẹn ti sọnù, so I have to swap to another SIM so that I can continue using my SIM. That number, I love that number. Mi ò fẹ́ kó lọ báyẹn because so many informations ló wà ńbẹ̀ that I'm not ready to let go. So ẹ má gbàgbé Landness Homes and Properties, Landness Homes and Properties. Ẹ bá wa dòwò pọ̀, kẹ́yìn náà mọ̀ pé rere lolúwa. Adẹ̀ ń taṣọ, aṣọ ọkùnrin. Mo máa fún yín ní information yẹn dáadáa. Máa fún yín. Mo fẹ́ yọ gbogbo àwọn copyright music tó wà ń bẹ̀ kúrò. So then we continue. Ayé ká máa fẹ́ ṣe lọ lórí ètò oníyan. Ah, àwa ti fẹ́ máa dágbére o, àwa ti fẹ́ máa dágbére. Àwọn èèyàn ti ń pè wọlé o. Ah, hello.
Hello, Ìyálájé, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà, God bless you, ma.
Yes ma, ṣàlàáfíà lẹ wà?
Àdúpẹ́ mà.
Ṣé rí program tẹ ṣe lénìí is an eyes opener and I so much appreciate that word of encouragement lórí ọ̀rọ̀ ọmọ ìyá àti máa ṣe dáadáa síra wọn.
Ẹ ṣé mà.
Ẹni tó bá gbọ́ program yẹn lẹ́yìn tí, because kò sí létí, kò sí gbọ́nmi sí omi òtó àfi tá a bá ń tanra wa. Ṣùgbọ́n ká má máa gbé gbogbo ọ̀rọ̀ inú ẹbí tó yẹ kó wà ní kọ̀rọ̀, ká má máa gbé wá sí gbangba. And pàtàkì jùlọ, nǹkan tẹ́ ẹ sọ, ṣe rí, ẹ má bínú, nǹkan tí mo fẹ́ sọ yìí o, perspective mi lórí ọ̀rọ̀ Egbin Ọ̀run yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ìgbà tí PA ń sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tí PA sọ, mo ṣàkíyèsí nǹkan kan pé PA ò sọ nǹkan kan pé ìwọ àbúrò yìí, ṣe bí ojú mi lẹ̀gbọ́n mi ṣe fún ẹ̀gbọ́n ẹ̀ ṣe fún ẹ ní 500,000 kó lọ fi ṣiṣẹ́, ṣe bójú mi lẹ̀gbọ́n ẹ̀ ṣe fún wọn níye báyìí kó lọ fi ṣiṣẹ́, ta lẹ̀gbọ́n yín ò ràn lọ́wọ́ nínú yín tẹ́ wá ń pariwo ń sìn? So definitely ẹ̀gbọ́n wọn náà ò kì í ṣe ẹni tó ń give out fún wọn ni, because tó bá jẹ́ pé ẹ̀gbọ́n wọn ń ṣe, PA máa sọ̀rọ̀. Kò dẹ̀ sí, my darling sister, kò sí nílé ayé yìí. Ẹ má jẹ́ ká tanra wa o, ọmọ ìyá a lè jẹran ara wa o. Tí ènìyàn bá lówó débi wípé ó lè kó gold 10 million sọ́rùn, definitely ara tù ú nìyẹn.
Ah, ó ga o. Ara tù, bẹ́ẹ̀ ni mà.
Àwọn àbúrò lẹ́yìn ẹ tó wá lè sọ pé orí kan tó lè sọ pé, "Ah, ẹ̀gbọ́n mi fún mi ní 2 million," bó tiẹ̀ jẹ́ pé ó ná nínàkúnà, at least kó kọ́rọ̀ yẹn jáde pé ẹ̀gbọ́n mi fún mi ní 500,000 kí n fi ṣiṣẹ́, ẹ̀gbọ́n mi fún mi ní 1 million kí n fi ṣiṣẹ́.
Kó jáde.
Tí ọ̀rọ̀ yẹn ò bá jáde, ẹ lè expect káwọn àbúrò yẹn kán love ẹ̀gbọ́n yẹn, kò possible ma.
God bless you.
Ẹ jẹ́ ká ṣe research wa dáadáa. Ara máa kan wọ́n. So mo like báwọn èèyàn ṣe ń sọ pé kí PA fún family yẹn ní space.
Bẹ́ẹ̀ ni.
PA ní láti fún family yẹn ní space because blood is thicker than water. Kò sí bá a ṣe lè ṣe tó láyé yìí, ká sọ pé a gbọ́n, a mọ̀, ká wá dúró ti ọmọ ìyá oníyàá. Tí ó bá ti ń kú, àwọn ọmọ ìyá ẹ̀ máa wá, wọn máa ní ìdẹ.
Of course.
Kò sí bí a ṣe lè burú tó, a máa ní ìdára wa lọ́jọ́ kan, being a family, being a sibling, but so many people ò mọ̀. Ẹni tó bá gbọ́ program yìí ń sìn, tó bá jẹ́ aláròjinlẹ̀, ibi tó bá ti rí wípé ó yẹ kóun ṣe àtúnṣe, ó máa ṣàtúnṣe níbẹ̀. Ọlọ́run dẹ̀ máa san yín lẹ́san rere for what you said this morning because ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Àmín mà. Ẹ ṣé mà.
Ọlọ́run á bá gbogbo wa tó lé wa o.
Àmín.
Àbúrò Egbin Ọ̀run tẹ́ everybody ń bú pé bó ṣe ń sọ, ẹ ti máa rí nínú attitude lady yẹn pé ó wà saucy. Gbogbo wọn náà wà saucy. That's their attitude. Ìdílé kankan ló ní attitude titi wọn.
Ló ní Bẹ́ẹ̀ ni.
Because fún ẹ̀gbọ́n láti pè é, láti gbé ẹ ṣépè, ah, èèyàn náà máa fún ẹ̀gbọ́n yẹn padà ni pé Ẹ gbọ́ o, ẹ má sọ báyìí mọ́, ẹ̀yin lẹ lè pè yẹn o. Ṣé get?
Àgbàyà tí ò tiẹ̀ tí wá, tí ò bọ́ ọ̀yàn, tí ò fún ẹ lówó, tó rí ẹ.
Yeah, God bless you. Ẹni tí kò bọ́ ẹ, definitely wàá dá
Wàá dá padà fún pé kí ló dé?
Yes.
Ṣé ń bọ́ mi ni?
So ẹ má jẹ́ ká bú àwọn àbúrò. Àdúrà mi sọ́lọ́run ni wípé kọ́lọ́run jọ kó tọ́jú àwọn ọmọ ẹ̀, kó má jẹ́ káwọn ọmọ ẹ̀ jẹ̀yà.
Àmín.
Because it's not easy to lose a mother. Kò ń ṣe nǹkan tó easy. Gbogbo nǹkan tá à ń sọ ń sìn, àwọn ọmọ yẹn tó ń bá tí gbọ́n sìn tán sì ń rí pampering sìn. Àwọn ọmọ yẹn náà máa mọ ibi tí nǹkan ti bá àwọn. So Ọlọ́run á bá wa tún lé ẹ̀ ṣe, á dẹ̀ tún lé gbogbo wa ṣe. Ẹ ṣé, ẹ kú ètò mà.
God bless you ma. Ẹ ṣé mà.
All right ma. Yes.
Yes, ọ̀rọ̀ làákàyè ni wọ́n bá wa sọ. Àbátúrẹ́ ẹni tó fẹ́ pè wọlé, the number to call is plus, ẹni tẹ́ bá pè ní outside kí ni ẹ máa fi +234 8052424510, +2348052424510. Ẹni tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ bá pé orí WhatsApp to WhatsApp ni, ó lè má ní ìdíkẹ́ fi sí i pé tẹ́ bá fẹ́ fi international number pè. To be candid, ọ̀rọ̀ Egbin Ọ̀run, àwọn sister yẹn, àwọn sisters, kò sí bó ṣe lè ní blood sí okùn ọmọ ìyá. Wọ́n lè má fẹ́ràn ara wọn nígbà ayé, kò kàn ẹ́. Nígbà tó dẹ̀ sọ pé àwọn nígbà tó dẹ̀ kú tán, wọ́n máa kò sí kán má ṣojúṣe wọn. Bí nǹkan tí sister yẹn sọ lóòótọ́, ààrí ibi tí pa ti sọ bẹ́ẹ̀ pé ìgbà tí wọ́n wá lọ́jọ́ kan, oṣù bó fún ẹ ní ₦5 million mọ̀. Gbogbo ìgbà yẹn náà, àwọn àbúrò òun rí bí wọ́n pa bó ṣe ń gbádùn tó ń ná owó yàfùyàfùn, orí ọ̀fẹ́ tó ní, àǹfààní tó ní táwọn ò ní, wọ́n mọ̀ náà, wọ́n wù ẹ́ náà tó bí wọ́n rí ẹni ìtò dẹ̀ jẹ́ wọ́n sọ fún ẹ pé ó ti tó, ó ti tó náà nìyẹn, kò sí nǹkan tó máa ṣe sí. Hello, sister mi.
Hello, ma.
Ma, God bless you, ma.
Ẹ káàárọ̀ àbí káàsán ma.
Ẹ káàárọ̀ ma.
Àárọ̀ làwà ń bí. Ẹ kú ètò náà.
Àárọ̀ náà la ṣe wà.
Okay. Well, unfortunately, mo wà ń bíṣẹ́, so mo ṣe ń join but mi ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ti sọ, but I would just want to talk from the little clips tí mo ti rí on social media tí àbúrò Ẹ̀gbin Ọ̀run sọ̀rọ̀, tí PA náà dẹ̀ sọ̀rọ̀. Unfortunately, before Egbin Ọ̀run's death, may God rest her soul in peace, but I didn't even know her. But nǹkan tí mo rí ń bẹ̀ ni pé kò sẹ́ni tó tó tán, kò sẹ́ni tó perfect. Gbogbo wa náà là ń hope, là ń pray, là ń strive láti wà better each day. But from nǹkan tó tún sọ, nǹkan tó sì sọ, I think it's clear that there were serious issues. And from everything that has been said so far, Egbin Ọ̀run ni ó dàgbà jù láàrin àwọn ọmọ ìyá ẹ̀. And you would expect that as àgbàlagbà, mi ò fẹ́, mi ò dókun lẹ́bi o. Mo fi pé òun náà kò handle àwọn kankan right. Whatever táwọn ọmọ ìyá ẹ̀ ò bá ṣe fún ẹ, àbúrò ẹ̀ ni wọ́n, ìwọ ló máa tó lé. And it's now even more unfortunate that wọ́n ní àbúrò ìyá tó ń pè ní ìyá kínní kan tó close mọ́ wọn. Mo wá wonder irú àgbà wo ni àbúrò ìyá wọn yẹn jẹ́ tó rí àárín àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó ń dàrú bẹ́ẹ̀ yẹn, because in everything tó sọ, mi ò rí anybody sọ pé, ah, at what point ni ìyá àbíbá àbí kí wọ́n pe woman náà, àwọn nǹkan báyìí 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 ló ṣe o láti gbé ìgbésẹ̀ láti resolve whatever issues tí Egbin Ọ̀run àtàwọn àbúrò ẹ̀ bá ní. So ìyẹn jẹ́ nǹkan tó jẹ́ pé I didn't think she did right in that sense, because ọlọ́mọ burúkú ò lè gbé jù nù. Kò sí bó ṣe máa jẹ́, Egbin Ọ̀run ò lè perfect kó jẹ́ pé gbogbo àwọn àbúrò ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ló wrong about her. There must have been something that she did to them tí ó fi jẹ́ kí relationship wọn wà strained tó bẹ́ẹ̀ yẹn, because bó tilẹ̀ kó rí, ọmọ ìyá lọ́mọ ìyá máa jẹ́. Yìí tí PA ń sọ, from what we gathered now, a gbọ́ pé PA ọ̀rẹ́ Egbin Ọ̀run ni, and whether rightly or wrongly, a ti gbá àwọn nǹkan kan náà pé in some ways wọ́n finger ẹ̀ nínú bí Egbin Ọ̀run ṣe lose marriage ẹ̀ and the part that she played. Ọlọ́run má gbà wá lẹ́nu àsìngbẹ̀bọ̀ nǹkan tó ń sọ àbí nǹkan tó bóyá sórí Facebook náà ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí. So I think yeah, while Egbin Ọ̀run was alive, she played her part. She was there when her siblings were not there. But the truth remains that PA ní ẹ oko ò lè jẹ́ ti bàbá tọmọ kó má máa láàlà. Whatever issues tó bá wrong láàrin Egbin Ọ̀run àtàwọn àbúrò ẹ̀ nínú gbogbo bóyá sọ̀rọ̀, èmi ò rí part tóun náà play as PA. Tó bá like ọ̀gá ẹ̀, ò ní sọ pé káàánú òun àtàwọn àbúrò ẹ̀ kó dàrú.
Èmi ò dẹ̀ rí nǹkan tó tẹ́mi lè náwó sí pé ó ṣe láti tún àárín wọn tò. Instead, mo feel pé in a way ó fẹ́ end up láti dàbí àríjẹ nídìí màdàrú, because bí Ẹ̀gbin Ọ̀run ṣe jìnnà sáwọn àbúrò ẹ̀, ó fún òun ní room láti wọ Ẹ̀gbin Ọ̀run dáadáa. And another problem is that àwọn tó máa ti ń gbọ́, oh, wọ́n ríṣẹ́, wọ́n ríran sí ẹ, èèyàn kan fẹ́ ṣe kíní kan, èèyàn kan fẹ́ ṣe kíní kan, which was part of the story that they said tó jẹ́ kí marriage ẹ̀ break up. Even when the husband was trying to get back with her, wọ́n á ti sáré wá gbéṣẹ́ kan wá. Táwọn bá fẹ́ dá àárín èèyàn rú, tó fẹ́ kọ èèyàn mọ̀ ọ̀rẹ́ síra wọn, àwọn nǹkan tó easy láti ṣe jù nìyẹn. Tó máa ti wọ́n pẹ́ nìkan lè pa ẹ̀ kíní kan kíní kan, of course ó máa tì wọ́n síwájú, òní fẹ́ kán súnmọ́ ẹ. So PA ó ti ṣe nǹkan tó máa ṣe onígbà yìí Ẹ̀gbin Ọ̀run. I think it's time for her to give the family some space. After all, ẹni tó ń ṣe PA fún ó ti kú. Kò sí bóyá máa jẹ́, blood is blood. Blood will always be thicker than water. Yes, àwọn ọmọ ìyá Haúsá kan máa ń wà, right? Àmọ́ kó máa ń wà bẹ́ẹ̀, but in this case, from everything she has said, I don't think she's doing and saying all of this from a place of utmost love and concern fún Egbin Ọ̀run's estate or her children. Ó ti ṣe bí Egbin Ọ̀run kó fún àwọn ẹbí wọn láàyè. Mo dẹ̀ máa ń wonder ibi tí ẹ̀gbọ́n ìyá wọn, àbúrò ìyá wọn, ibi ló fẹ́ fojú sí. Ká sọ pé ẹ̀gbọ́n ẹ̀ tiẹ̀ kú tó kọ́ gbogbo àwọn ọmọ ilé ẹ lọ́wọ́, ṣé bó ṣe lè ṣẹ̀yìn ẹ̀ lélẹ̀? Impact wo ló play? Because clearly she and the PA, they are on one side. Báwo ni ò bá ṣe jẹ́ tí ò lè tún àárín yẹn ṣe? Gbogbo oríṣiríṣi tí PA ń sọ, gbogbo yẹn ò necessary. Ó ti ṣe PA o, fi wọ́n sílẹ̀. And I hope that the family are getting the right kind of advice, because whatever tí ó bá máa ṣe láàrin nǹkan tí àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run àti PA tó bá máa drag ń sìn, I hope the husband can stand up as the remaining parent for those two girls and take his place as at least ex ni, but as the father of those kids, I believe that there's a place for him.
Ìbá ṣe ex or former or present father ni.
Ex-husband, àgbọ̀pọ̀ lọ́kọ méjì, ọkọ tí Ẹ̀gbin Ọ̀run fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bí àwọn méjèèjì fún. I want to believe that there should be a place in the law as the only surviving parent of those children. At least whatever tí ò bá jẹ́ títí ya wọn tó bá wà nílẹ̀ fún wọn, he should be able to take custody of it, even if it is going to be in trust for those girls tó máa fi dàgbà. So tí wọn Yorùbá ní tí ọkọ bá ti máa yọjú aya tán, mi mọ̀ bóyá òwe yẹn wà appropriate nínú ilé kálárì náà yẹ̀bá alárìnà ní PA in this instance, kó yẹ̀bá fún family, kó jẹ́ kí bàbá àwọn ọmọ yẹn kó lè tọ́jú whatever tí àwọn bá fi sílẹ̀, kó wà in care láti tọ́jú. There is a way they can do it, because mi àmọ́ bóyá ọkọ yẹn náà sì bóyá ó sì lọ fẹ́yàwó èmi, and àwọn èèyàn tó bá ti dọ̀rọ̀ ogún, tó bá ti dọ̀rọ̀ property, ẹni tó ń think right tẹ́lẹ̀tẹ́lẹ̀, all of a sudden ẹ máa rí pé orí ẹ̀ máa gbà left ni, kò ní think dáadáa. But I know that there is a way they can put, like irú àwọn property ilé òun bàjẹ́, they can put it in trust until ìgbà táwọn ọmọ yẹn bá máa lè tójú bọ́, tó máa lè handle nǹkan wọn fún ara wọn. Ìyẹn nìkan tèmi, but kí èyẹn mo fi pé títí ẹ̀ ti pọ̀ jù, ó ní láti sún sẹ́yìn. Yìí tó ṣe tó òun fẹ́nu ẹ sọ pé ó ra ilẹ̀ 6 million, ilẹ̀ 6 million tó rà, ṣèbí lára kò sọ pé òun níṣẹ́ mi náà, lára iṣẹ́ tó ṣe pẹ̀lú Ẹ̀gbin Ọ̀run náà ló ti gbé owó yẹn. Ṣé àwọn ọmọ ìyá ilé tọwọ́ náwó sí pé Ẹ̀gbin Ọ̀run ṣe nǹkan 1 million fáwọn, àwọn ralẹ̀ 200,000 tó jẹ́ pé tí mo sweat àwọn ẹ̀gbọ́n wọn, whatever it is, ẹ̀gbọ́n wọn lẹ̀gbọ́n wọn. Kí PA ó sún sẹ́yìn. Ó ti ṣètò àdúpẹ́ lọ́pọ̀ ẹ̀, ó sún sẹ́yìn. Ẹ ṣé mà.
God bless you, ma. Ọpọlọ yín ò ní jọba. Yeah. Àǹtí sọ̀rọ̀ lórí àbúrò ìyá wọn. Yes, a ti mẹ́nu bà fẹ́rẹ́fẹ́ tá a fi kàn fi sọ̀rọ̀. Ṣe ráwọn tó wá jẹ́ pé èèyàn bá súnmọ́ ọmọ kan tó bá lógo, ìbá ṣe ọmọ mi ìmọ̀ bóyá àbúrò ìyá wọn yẹn, bóyá Ẹ̀gbin Ọ̀run gbé lọ́dọ̀ ẹ̀ tàbí Ẹ̀gbin Ọ̀run súnmọ́ obìnrin yẹn tí mi ò fẹ́ sọ pé bóyá obìnrin yẹn ló sọ story fún. Ìgbà míì máa ń wà tí ẹlòmíì bá rí wípé ntò ṣẹ́rí ẹjẹ́ sọ báyìí, àwọn ẹ̀dá èèyàn kan wà, ìkan tí wọ́n fẹ́ gbọ́ ni wọ́n fẹ́ kó sọ fáwọn, wọn ò fẹ́ advice ẹ̀, inú máa bí wọn. Wọ́n ti mọ̀ pé tàn ẹlẹ́tàn ní ẹ, pé nǹkan irọ́ ló fẹ́. Tó bá sọ wọn. Yes ma, God bless you ma. Yes ma. Mummy Esther Adéyínká, mo rí yín o. Ẹ ra ma.
Ẹ káàárọ̀ mà.
Yes ma.
Ah, ẹ wò ó, Ọlọ́run á máa.
Ṣe iṣẹ́, á ṣe gbogbo iṣẹ́ tí yín náà.
Àmín mà.
Ṣe rí, the best thing náà ní káwọn ọmọ àtẹ̀bí àwọn àbúrò kan stay offline in the first place. Then lóòótọ́ àti lódodo, kò sí ìfẹ́ tó péye láàrin Ìgbìn Ọ̀run àtàwọn ọmọ ọ̀yẹ́ ẹ̀ nígbà yẹn lóòótọ́. Kìdẹ́sẹ́jọ́ Ìgbìn Ọ̀run, whether you like it or not, ẹ tẹ̀kẹ̀ ọkẹ́ fi sílẹ̀. PA èèyàn tẹ̀sẹ̀ ẹ̀gùn ni. Ó ti enter woman yẹn kọjá, not ordinary enter, ó ti enter woman yẹn kọjá bó ṣe yẹ. Àbúrò ìyá dẹ̀rẹ̀ tí ò bá play the role of deliverance nínú life ọmọ ẹ̀gbọ́n ẹ̀, àìnílọ́wọ́ ti jẹ́ kí wọ́n kọ́wọ́ tòun náà sínú ṣágo, wọ́n ti kọ́wọ́ ẹ̀ bọ́ ṣọ̀lọ̀. So ẹ má kàn ká má kàn fa ọ̀rọ̀ gùn bó ṣe yẹ, káwọn ọmọ yẹn kàn gbà fọlọ́run. Tó bàjẹ́ ti bàjẹ́. PA ní a lot láti answer ní àwọn nǹkan tó pamọ́ gidi gan ni, tó jẹ́ pé ojú Ọlọ́run nìkan ló tó. But bó ṣe wà yìí, kò ní nǹkan kan tó fẹ́ ṣe ju pé kó stay off that family, kó dẹ̀ máa lọ jẹ́jẹ́.
Ta ni? Ṣé PA?
Tí ò bá fẹ́ kọ́ lọ́run kó fi ìbínú ẹ̀ hàn òun.
Àbáwọn siblings? Ṣé PA àbáwọn siblings?
Because nínú gbogbo ọ̀rọ̀ tó lọ, bó ṣe ń sọ̀rọ̀ ló ń fúnra ẹ̀ ń shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Nínú gbogbo account tó give, kò síbi tó ti lè sọ pé ìgbà báyìí ìwọ alágbájá nínú àwọn àbúrò ṣẹ́gun ò ṣe báyìí fún ẹ, ìgbà báyìí ìwọ alágbájá ṣẹ́gun ò ṣe báyìí fún ẹ, ìgbà báyìí ìwọ alágbájá ṣẹ́gun ò ṣe báyìí fún ẹ. O ò lè give account of that, and there are accounts of bí Ẹ̀gbin Ọ̀run ṣe ráwọn ẹbí tiẹ̀ lọ lóyìnbó, bí wọ́n bọ́ ṣe ń ṣe yàfùnyàfùn, tó ń náwó bùlàbùlà, tó ń gbégbé ayé ọlọ́ba pẹ̀lú Ẹ̀gbin Ọ̀run. Fine, ibi tó ti ṣe ló ti jẹ, but jíjẹ lójú lásán kọ́ ló jẹ. Àjẹbánu ló jẹ, àjẹjókòó tẹ, àjẹbàájẹ́.
Ó dẹ̀bìtì àyà àti ogún ológun.
Ìdájọ́ oníkálukú, oníkálukú ló máa gbẹ. Kò sí bá a ṣe lè mọ̀ ọ́ gún mọ̀ ọ́ tẹ̀ tó. Kò kéèyàn lágbára bí àrọ̀ ni. Ọlọ́run ju gbogbo nǹkan lọ. Ọlọ́run dẹ̀ máa sẹ̀sán fún oníkálukú gẹ́gẹ́ bí ìwà, bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Káwọn ọmọ yẹn gbà fọlọ́run. Èyí tó pawọ́lé Ẹ̀gbọ́n Ọ̀run, my advice to you, ìwọ in particular, you are temperamental, and that is why everybody is speaking on you. You have to really calm down. You have to really calm down. The task ahead of you ó ju gbogbo bla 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 tó ń ṣe lọ. Calm down, sit down and look at how to tackle this thing, because a kàn ń sọ ni, a kàn ń sọ bí eré bí àwàdà ni. Àti ìyàwó ọmọbìnrin yẹn níbẹ̀ yẹn òun ṣe nǹkan tó máa lé o, kò ní la ẹ̀mí kankan nínú wọn lọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Nǹkan tí wọ́n gbọ́dọ̀ bójútó gọ́gọ́gọ́gọ́ nìyẹn o.
Kó má fi iná sórí òrùlé sùn.
Kọ́ má sì fi iná sórí òrùlé sùn, because àbúrò ìyá wọn tó yẹ kó dúró gẹ́gẹ́ bí ààbò fún wọn is nowhere to be found. Ìyẹn by the way tiẹ̀ nìyẹn, ìyẹn ti jẹ́ dodo, kò lè ever sòdodo, and in fact she is completely compromised.
Ẹ irú yẹn tó yẹ pé bóyá ńgbà tó Ẹ̀gbin Ọ̀run wà láyé, ó mú, ó ń fún lówó, ó ń fún lóúnjẹ, ó náà sọ pé nǹkan tí Ẹ̀gbin Ọ̀run bá fẹ́ gbọ́ ni woman yẹn náà máa sọ, because tó mọ̀ pé tó bá ti sọ ọ̀dà, tó bá ti sọ another thing.
Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ yẹn ò lè, unfortunately, àwọn ọmọ yẹn ò lè trust ẹ̀ lásìkò tó wà yìí, because wọ́n ti bí wọn ò nígbàgbọ́ nínú ẹ̀. Wọn ò lè trust ẹ̀ lásìkò tó wà yìí, wọn ò nígbàgbọ́ nínú ẹ̀. So òun yẹn is by the way. Àbúrò ẹni tó tẹ̀lé Ẹgbẹ́ Ọ̀run yẹn lẹ́ẹ̀kan sí, kó rí, kó see beyond the ordinary, kó ké pọlọ́run, kó dúró ṣinṣin. Ah, ìdúró gidi ló máa dúró kó tó lè rí àtàwọn ọmọ Igi Ọ̀run àti ẹ báyà Igi Ọ̀run, kó tó lè rí control everything take. My sister, kò ń ṣe nǹkan kékeré. Ó lè sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ọlọ́gbọ́n kan nínú interview ẹ̀kan tí mo wò.
Kí ló sọ?
Ó lóun ò ní go against ọkọ ẹ̀gbọ́n òun, not even at this time. Ó ní gbogbo ohun tó kọjá ti kọjá. Ó ní òun á dúró ní dúró yìí pé òun á fẹ́ fún ọkọ ẹ̀gbọ́n òun ní support tó bá need.
Support.
Òun dẹ̀ expect pé kó reciprocate support yẹn fún àwọn náà. And I tell you, àwọn méjì nídìí ìfọwọ́sowọ́pọ̀ tábò sí ò bá wọ̀ ọ́ látọ̀dọ̀ ọkọ ẹ̀gbọ́n láti yọwọ́ PA kúrò nínú nǹkan tó wà lẹ́yìn, because that is a diabolical hand that must be off that family.
Ó ga o.
Kí nǹkan lè ṣeé ṣe. Olówó ìyálájẹ mi ní parọ́ tàn yín, a kàn ń fojú kékeré wò ni o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò ń ṣe kékeré o, kò ní la ẹ̀mí lọ lórúkọ Jésù.
Àmín, ọ̀nà àtijọ́ àti mú ni.
Wọn ò tún ní rí kú kankan láàrin wọn mọ́ nínú ilé yìí.
Àmín.
Because ọmọbìnrin tẹ́rí tó ń tò wòròwòrò lójú lórí kiri yẹn, n tó wà nínú ẹ̀ jù ó jù bẹ́ẹ̀ yẹn lọ.
Jésù.
Ó máa ready. People like that, them will be ready to do anything
Ẹ ṣé gan ma.
láti take complete
Ẹ ṣé ma, God bless you ma.
Possession of ogún ológun.
Ó ga o. Ẹ ṣé ma, thanks for your contribution ma. Ó ga o. Hello, hello ma.
Ìyálájẹ, káàárọ̀.
Ẹ káàárọ̀ ma, God bless you ma.
Yes ma. Mo ń wo show yín. Mo ní kí n dá sí for the first time.
Yes, Wow, you're welcome ma, first time caller.
Yeah, ọpọlọ yín ò ní dàrú.
Àmín, àmín.
Ṣé rí ọ̀rọ̀ tí gbogbo inú mi dùn pé most people tó ń dá sọ̀rọ̀ yìí, the same thing ni wọ́n ń sọ. Mo dẹ̀ mo rò pé bí èèyàn máa rí show yìí. Mi really follow story yẹn, but about 3 days ago I came across where she was talking about àbúrò ẹ̀, ó lọ, wọ́n pè é, Ègbè Ọ̀run pè é, wá ní òun lọ sí Pasuma, òun lọ sí party, party ń gbá lórí òun, kinní kan kinní kan. Èmi fẹ́, number one, my own belief ni pé anybody tó bá record èèyàn, ṣé Ẹgbẹ́ Ọ̀run ló record lady yẹn, àbúrò ẹ̀ àbí PA ni?
Àwọn phones míì wà tó yẹ pé automatic recording ni tó ti máa gbé síbẹ̀, tí anybody tó bá pè wọ́n máa record ẹ̀. Ó lè jẹ́ yẹn, bóyá wọ́n dẹ̀ record ẹ̀ ní mi mọ̀.
Pé bóyá orí fóònù Ẹgbẹ́ Ọ̀run ni recording yẹn wà.
Ọwọ́ Ọwọ́ PA ní fóònù wà, kò gbé fóònù lẹ̀.
Kò fi fóònù sílẹ̀ ọ̀dẹ́, ó wá mú, ó mú gbogbo ẹ̀, ó record ẹ̀. At what point ní ọ̀rọ̀ yìí? Torí kọ́ Ẹgbẹ́ Ọ̀run àríbi tó tún sọ wípé èmi ò gbọ́ bí tó tún sọ wípé wọ́n fẹ́ fa ẹ̀jẹ̀ sí mi lára ni o, máa bọ́ sínsìn o. Kò sí ọmọ ìyá èèyàn tó máa gbọ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n fẹ́ fa ẹ̀jẹ̀ sí mi lára o. And for the fact that pé ó ń sọ̀rọ̀ wípé máa bọ́ sìn, the way tó ṣe ń sọ̀rọ̀, kò sọ̀rọ̀ bí ẹni wípé ẹni tó really wà down tó bá yẹn. Èmi ò believe pé time tó Ẹgbẹ́ Ọ̀run tó ṣe kọ́ yẹn, ọ̀rọ̀ yẹn ti le tó. Mi ò rò pé time tí ọ̀rọ̀ sickness yẹn ti le tó, tó ti le gidi ni wọ́n ṣe kọ́ yẹn. Tó bá jẹ́ pé ìgbà tó ti dójú ẹ̀ ní, kò sọ ọmọ ìyá èèyàn, even kẹ́ máa jà, á sì wá ṣojú ayé.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n sọ pé Pasuma gbá lórí mi báyìí. So èmi ò fẹ́ believe pé time tó sick gidi.
Ẹ máa gbọ́, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ni. Ṣé ẹ rí, mo sọ fún yín wípé ó kù sí ọwọ́ èèyàn, the way you handle your sister. Tí o bá ti handle wọn dáadáa, tí n bá pe àbúrò mi ń sìn, tó bá rí miss call mi gan lásán, kó má sí mi tí fóun wà, tó bá rí ìbílẹ̀ lè á máa gbọ̀n ni. Ẹ̀lú àǹtí mi, àmọ́ rí miss call yẹn, jọ̀ọ́ má bínú mà, mò ń ṣe kinní kan lọ́wọ́ ni mà. Èmi máa ní pé calm down, it's okay, it's okay, má worry. Mo kàn ní kí béèyàn bá ṣe sọmọ ọ̀yẹ́ ẹ̀ ni. Wọ́n yẹ pé ẹ̀gbọ́n tó bá responsible sí àbúrò, tí àbúrò yẹn rí tó rí kéré to look up to, á pè á sọ pé Pasuma ọ̀dọ́ ẹ ló máa sábà because wọ́n pa àǹtí mi ìbá ẹ, ẹ̀gbọ́n mi, àbúrò mi ìbá ẹ. Bí láyé ṣe wà nìyẹn.
Ọkàn wọn ti balẹ̀ pé ṣèbí PA yín wà ń bẹ̀.
Irọ́, yàtọ̀ sí PA wà ń bẹ̀ yẹmọ àǹtí mi. Nǹkan tẹ̀mí rí pẹ̀lú nǹkan báyìí, ṣe rí tó bá mú kí ẹ̀gbọ́n kó pe àbúrò, kí ẹ máa sọ pé ó kìnìún kan, tó bá prefer party ju ẹ̀gbọ́n yẹn lọ, ẹ̀gbọ́n yẹn gangan fúnra rẹ̀ ó láwọn nǹkan kan tó ń ṣe òun gangan, ó yẹ kó ronú pé ó láwọn nǹkan tó yẹ kó ń fix up. Tó bá ń ṣe dáadáa nínú ayé, tó bá ń ṣe, tó bá contribute positively sínú ayé àbúrò ẹ̀, ó lè pè lẹ́ẹ̀kan kó má dáhùn lẹ́ẹ̀mẹ́fà. Bóyá emergency àbí no emergency, kò kàn pé lásán, ìbílẹ̀ lè máa, àǹtí mi, ẹ̀gbọ́n mi, àbọ̀dá mi, bọ̀dá mi, mo rí fún ọ yìí, bọ̀dá mi, ṣé òsì, bọ̀dá mi, ṣé ẹ wà. So a níṣẹ́ láti ṣe.
In short, ju gbogbo ẹ̀ lọ, kí PA yọwọ́ kúrò.
Kí PA yọwọ́, bẹ́ẹ̀ ni.
Kò lè change orúkọ ẹ̀ sí orúkọ family ìgbín.
Of course.
Kò lè sọ àwọn, kò possible. Kó jẹ́ wípé òun Take over òṣìṣẹ́ àwọn àbúrò ìgbín ọ̀run.
Ìyá ni wúrà.
Ó ti ṣe nígbà tó wà láyé, ètò ṣe tító gbogbo èèyàn ṣe.
Ẹ ṣé gan ma, God bless you ma.
Ó wrong fún láti wá máa bọ́ síta sí, láti wá máa sọ kó máa gbogbo voice note tó tẹ̀ wá gbé sáyé yẹn, to me.
Ẹ ń gbà tó pọ́wọ́ ẹ̀ ní fóònù wa, even though voice note mi gan tí olóògbé bá ṣe, tí ò ṣe pàbúrò gan ló ṣe é fún, tó jẹ́ voice note tó send sẹ́lómi, wọ́n lè gbé kán sọ pé olóògbé pé àwọn ló ṣe fún. So ọwọ́ ẹ̀ ní fóònù wà náà, so àwọn yẹn ò lè sọ. Ẹ understand you, a lot of things you can't even debunk. Ẹ̀hẹ́n, dákun, mo ṣe voice, èèyàn kan ṣe voice note sẹ́nìkan sìn, tó wáyé pé wọ́n bá copy ẹ̀ pé tó wá play ẹ̀ pé ẹ lágbájá ló ṣe é fún, tẹ́ pé kì í ṣàwọn ńkọ́, ṣùgbọ́n kó Ẹ̀hẹ́.
That's where I'm going.
Yes, kóníkálukú lọ túlé ẹ̀ ṣe.
Are you sure pé ìgbà tí ẹgbẹ́ ọ̀run sick ní voice
The voice note yẹn wáyé, yes, you are right.
Kò tí tó ti sọ̀rọ̀ pé mo fẹ́ gbẹ̀jẹ̀ máa bọ̀ o, mo fẹ́ gbẹ̀jẹ̀ o, wọ́n ti fẹ́ fẹ̀jẹ̀ sí mi lára o, kìíní kò sí ń bẹ̀. Wọ́n kàn ní wípé kó máa bọ̀ lọ sí níbì kan, òun ò sí ń lé sìn. Ó tán.
Ẹ ṣé gan ma, ẹ jẹ́ ká tún gbẹ̀lómi láyè. God bless you ma. Hello caller. Hello, ẹ ti wọlé o. Ọjà. Ṣolúṣọlá ti pè mí ni. Ọ̀ọ́. Hello. Hello. Ẹ ra mà.
Bẹ́ẹ̀ sọ mo fẹ́ dá sí mọ̀.
Ẹ bá wa dá sí mà, God bless you ma.
Hello. Àwọn tó ti cut ni.
Irọ́ o, mò ń gbọ́ yìí. Yes ma.
Ah, tó ti cut.
Kò cut o, à ń gbọ́. Hello, à ń gbọ́ yín.
Ó ti cut.
Kọ́ mi ò mà já, máa ń gbọ́ yín, ìyá wa. A máa ń gbọ́ yín o, ìyá wa o, à ń gbọ́. Ìgbà wo ló ẹ jẹ́ ń wo ń bọ̀ nà. Ah ah. Hello. Ìgbà wo lẹ pè tí mi ò mọ̀? Hello. Hello. Ah, ó dáa. Ìyẹn ò connect. Ṣé ẹ rí iṣẹ́ wà? Sórí ìwọ tó fẹ́ pọ̀ ọmọ ìyá ẹ lẹ́ẹ̀kan kó dẹ́ ẹ lóhùn lẹ́ẹ̀mẹ́fà, iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. O lè má lówó kó o lájò, tọmọ ìyá ẹ bá rí i pé ha, àbúrò mi, ẹ̀gbọ́n ó kí ẹ̀ fún mi, ó máa sáré pè ẹ́ ni. Hello. Hello ma.
Hello ma. Ṣé ẹ wà? Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ mà, mí ìmọ̀gbà tẹ́ ẹ pé mo kàn rí miss call ni.
Ẹ mọ̀ pé gbogbo ẹja lóra wọn ni àwọn tó dá sí tó.
Ẹ bá wa dá sí i.
Ọ̀gá ọ̀yá lájí.
Má.
Àjíbọ̀ lẹ fi ṣe o.
Mo ṣe Mo ṣe bọ̀ láti ibi iṣẹ́, mo ní kí n tó wọlé kí n kọ́kọ́ ṣe ṣóònà.
Ẹ sùn ní. Àwọn dáa. Ó dà bẹ́ẹ̀, ẹni bá ń gbọ́ téèyàn, ọ̀nà náà bá wọn gbọ́ tiwọn náà bá ń gbọ́ tí náà títí wa náà.
Àmín. Àmín.
Nípa Jésù.
Àmín.
Ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀hún yẹn, ìfà ló máa ń dùn mí tí bá wo fídíò ó máa yẹn.
Ah, ó máa ń dùn mí.
Ó máa ń tọ́ọ̀ṣì mi ni. Àwọn yẹn, àwọn ọmọ kékeré tó fi sílẹ̀ yẹn, ọmọ yẹn kéré ju nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lọ báyìí. Nǹkan tó kò ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi, but àbúrò ẹgbẹ́ ọ̀hún tó fi lè yẹn, woman yẹn, ó ní lọ́wọ́ díẹ̀. Tó bá tẹ̀ ṣe kan fáàbù ẹ oníwọ̀ pé ẹ ìwọ kó kébi ọ̀hún tó náwó, olùwọ́ ti náwó, wọ́n ń bọ́ṣọ sí lọ́rùn ni, wọ́n ń bọ́ pátápátá díẹ̀ wàá fọ̀ ẹgbẹ́ àná. Àwọn kókó àtàgbà àṣírí ni ò ní sọ síta.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbẹ́gbẹ́ ni ó pẹ̀lú kan tí ẹ̀gbọ́n wọn fi súnmọ́ wọn gan. Àwọn ọmọ yẹn ẹ̀gbọ́n wọn ní lọ́wọ́ o, àwọn yẹn burú o. Ó ti àwọn tó gbòòbá lanu aláàgbò lè wọbẹ̀. Àwọn ọmọ yẹn gan ló yẹ kí ẹgbẹ́ òun sá fún wọn. Ìkó tó ìjọ òun fi sá sẹ́yìn fún wọn nìyẹn. Ẹ wo nǹkan tí ẹ̀tọ́ bí le. Ó ń ṣòye pé ọ̀n heavy ẹ̀ àdètò tẹ̀bílì yẹn. Kẹgbẹ́ bá ná ₦100 àbọ̀ 100,000, wọ́n máa ná 85,000.
Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, èmi náà observe, ṣùgbọ́n Yorùbá sọ wípé amúkùn ó ní ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wò, ó lẹ́ ẹ wò sàlẹ̀. Ṣé ẹ rí fídíò kan wà, ó wà lórí péèjì mo rí lọ́dọ̀ Yèyé Kudi Courtroom Show, tí Egbin Ọ̀run tó fi ń sọ wípé ìyá tó bí òun pókó ètì ọmọ kó kórìíra ọmọ títí títí kó má ṣe súná fún. Ṣé ẹ rí òun gangan fúnra rẹ̀, bitterness ti wà, childhood bitterness ó ti wà. So a lè sọ ohun tó fà á táàrin òun àtọmọ ìyẹ́ ògùn tó lóun gangan ti ní childhood bitterness, òun gangan ti wà bitter tí ìyá gangan tó jẹ́ pé ìyá yẹn ló gbé sínú tó dẹ̀jẹ̀ lé lórí. Ìgbà míì máa ń wà tí o bá try, tí èèyàn bá ti ní nǹkan tó ti ní nǹkan báyìí nípa àwọn àbúrò ẹ àbí àwọn tó máa ń bí àǹtí kan sọ, wọ́n bá wa sọ̀rọ̀ sí mọ́mì wa kan bá wa sọ̀rọ̀ pé ìgbà míì wọ́n máa rí vision sí ẹ, lágbájá ló fẹ́ pa ẹ́, àmọ́ especially ìjọ aláṣọ ara, ìjọ aláṣọ funfun, aláṣọ funfun eléyìí lè rí kinní kan fún ẹ, ìmí rí, ìmí ò dẹ̀ kí ń rí o. Ìgbà yẹn wọ́n sọ pé àbúrò kan fẹ́ ṣe, gbogbo wọn máa sá sẹ́yìn fún ẹ. Then olùkọ́ tún mọ́mì kan náà pé wọ́n ní PA tó wà yẹn kò wọnú family yẹn lásán, wọ́n ló ti wọlé sí Egbin Ọ̀run lára. Ó rán family PA lọ London, ó rán wọn lọ káàkiri. Ẹni kínú àwọn ọmọ ìyá ẹ̀ dùn, àwọn ń lọ kiri agbo pàṣẹ, wọ́n ń jìyà ẹ̀dẹ̀, nínú wọn máa dùn sí pé ẹbí ọ̀run wọ́n ní wọ́n máa dùn sí PA.
Ìyálájé, ìyálájé, ìgbà tí gbogbo yẹn ń ṣẹlẹ̀, kí àwọn abúlé náà ṣé ẹ̀mọ́ tí kò bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀ yìí náà máa sún ṣòkòtò ẹ̀gírí ni. Àwọn àgbà ṣọ́ọ̀ṣì ni wọ́n wá lọ kí kọ́ Olúwa dá sọ̀rọ̀, kọ́nà dá sọ̀rọ̀ family àwọn onígbà tó wá kù yìí tó ní èyí láti ní ó wà lọ́wọ́ PA o.
Yẹ àǹtí, mo fẹ́ bèrè kan, mummy Betty, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Ìgbà míì wà yìí, ó ń lọ sí church àbó òun ṣe òun ṣàdúrà, ẹlòmíì wà nǹkan ẹyọ kan tó ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti bíi 20 years, ó lè má ti bọ́ sí lọ́wọ́ Ọlọ́run. Máa tọ́lọ̀ bá fẹ́ kó fẹ́ pé bòun fẹ́ ṣe nǹkan, you can't change it. Àìmọye àwọn family tí wọ́n nírú ẹ̀, one or two nínú family wọn tó ń dẹ̀ ń bí Ọlọ́run, tí ìyá wọn gbàdúrà gbàdúrà tó fi jáde láyé, tí ò dẹ̀ sí changes nǹkan, tọ́lọ̀ máa sọ pé òun ò tí ì dé, kò tí ì dé, but family yẹn láti lẹ̀, láti lẹ̀, láti lẹ̀, sister mi, àárín yẹn ògún.
Ó máa bá fún ẹ, but nísìnyí ọlọ́kẹ́ pa máa lọ, pa lọ, pa lè lose. Ọlọ́kọ̀ ló máa dájọ́ àfẹ́yìn pẹ̀rọ ni, because àwọn náà ẹ mọ̀ pé nígbà tí wọ́n jẹ́ pé kí èrò gbogbo nǹkan pé ṣe ti rí. In fact, àfọ ayé egbò ọ̀run pa mọ̀ nǹkan táwọn àbúrò mọ̀, pa mọ̀ dákúdákú ni dákúdákú. Ẹ mọ̀ pé gbàgbé wà jẹ́ pé àwọn tí ò bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yí òróró nú ẹran, ó máa ń gbé, máa fọ́pọ̀ mọ́ra wọn ní tí pé èèyàn lè rí jẹ. Wọn á ti ṣe sùúrù pẹ̀lú pa ẹ mọ̀ ìgbàgbọ́ àyẹ̀yẹ́ àmọ̀ pẹ̀lú ìyẹn ó yàn mẹ́ jẹ. Oye yẹn tí wọn bá fi sùúrù ṣe, gbogbo ẹ̀kọ́ máa fọ́jú pọ̀ ni. Tó wọ́n lọ́sàn àwọn ọmọ ìyá yẹn gan, wọ́n tó máa bára wọn jà. Ṣé ẹ mọ̀ bí máa ṣẹlẹ̀ ṣá?
Ẹ mo fẹ́ bèrè question. Ẹ tó kú, ìgbà wo lè gbé òun ti kú sí? Ẹ tó kú ti kú, ìgbà wo ni pa, ìgbà wọn fẹ́ ní sùúrù dà, ìgbà wo pa fẹ́ padà sílé? Ẹni tó fẹ́ ṣe pa lé lórí ti kú, wọ́n ti sìn, kí ló tún wá, kí ló ń dúró mú?
Mọ but kò tí mo kàn sọ nípa ẹ̀ ni pé nǹkan tí pa ṣe lóòótọ́ lóòótọ́, Ọlọ́run ló máa dá fún lórí, but àwọn èèyàn náà bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wọ́n tó tí èèyàn kan bá ju ìyá yẹn lọ, jáde la máa pè àbábọ̀ yẹn sọ.
Bẹ́ẹ̀, ìyá la máa pè, ọmọ mọ́ mọ́.
Nǹkan tí mo sọ nìyẹn, because nísìnyí ó ti di pé kí ọ̀rọ̀ ara pẹ̀lú ẹ̀ yìí kí wọ́n lè gbà tọ̀wọ́ ẹ̀ jáde, ó yẹ kó mú lọ́rẹ̀ẹ́ ni. Wọ́n ẹ mọ̀ pé kò mí wá jẹ pé ṣíṣì ní fún yàn, but èèyàn á mọ̀ sọ̀rọ̀ sí fún lórí nǹkan yẹn, ẹ mọ̀ pé máa ń jìyà lórí nǹkan yẹn gbà mí ṣá. Wọ́n lè máa fi láwọn lójú pé nǹkan yẹn ni tòótọ́ ọ̀pọ̀ta wọn àfìyà yẹn jẹ́. Tí wọ́n bá ṣe sùúrù, ìyẹn lájẹ́ ṣé tí la ṣe rí yẹn, kékeré la ṣe rí o. Nǹkan mi ṣe ń bọ̀ lẹ́yìn o. Tí ó yẹ kó rọra ṣe pẹ̀lú pa yẹn ni o. Ẹgbẹ́ ẹ tó ń ṣe pa lé lórí ti kú tòótọ́, but àwọn ọmọ ìyá yẹn, bó ṣe ti tí kan sọ pé ọmọ gáràjì lòun, àwọn máa fọ́ kíní kan mọ́ lórí ni. Ọlọ́mọdé gbúròrò kò ní ó bojú ẹ̀yìn òun lọ rẹ̀. Ṣé ẹ wò, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Ó kò dùn mí pé bóyá ìṣẹ̀lẹ̀ yìí ó lágbára. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀, because ikọ̀ bí wọ́n ti padà bí ṣítì lọ́dọ̀ yàn tẹ́ pọ́n yàn jẹ ni gbogbo ìwà ẹ̀kọ́ tó pọ́n yàn mí jẹ yẹn, wọ́n á fẹ́ fi dá gbogbo ẹ̀rù, kò ní lójútùú.
Òun la ṣe ní pé kí pa máa lọ, kí pa máa lọ, kó má wulẹ̀ nídìí pé wọ́n wulẹ̀ kó wọ́n fi sùúrù gbà wọn, kó máa lọ, kó filẹ̀, kó máa lọ.
Ọlọ́run náà ó ti mọ̀ pé ó ti ọkọ mọ̀ pé ó ti ẹ mọ̀ pé nínú àwọn ẹ̀yà náà, èmi ò fẹ́ kọ́ bá GP yẹn kọ́ bá jà tó àwọn kan wà tẹ́ pé ọwọ́ ọwọ́ sì máa padà lọ sọ́dọ̀ PA láti lọ béèrè ni.
Àwọn ọmọ tó tí ẹgbàá wọn kó sílẹ̀, àwọn ọmọ yẹn ọmọ kọ́kọ́ náà bí ìyẹn náà ló sì mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti yẹ yí gbogbo kan míì, ọwọ́ PA ló wà. Òun ló mọ ojútùú gbogbo, òun ló mọ àyípa àyí gbogbo anything báyẹn, òun ló mọ̀.
Mo èmi náà ti sọ, mo sọ similar things lẹ́ẹ̀kan. Mo ní wọ́n pé ó bá ní nǹkan kan tí lady yẹn mọ̀ tí wọ́n fi ń make owó àbí nǹkan ìṣe tí tó máa mọ̀ ògbẹ́ PA yẹn náà gbọ́dọ̀ ní sùúrù, kò gbọ́dọ̀ kó yẹ sápá, kó kórin mápá, kó máa feel important nínú ilé yẹn, because mo sọ ọ̀kan, mo ní tó yẹ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo ní tó bá jẹ́ wípé ẹ máa gbọ́, mo ní tó bá kó bá ní nǹkan kan tó lè make owó àbí nǹkan tí ó bá mọ̀ nípa ẹ̀, is a thing tí wọ́n lè reach agreement, kó dẹ̀ open account fáwọn yẹn pé okay, ìwọ ló mọ kíní prepare tá à ń tà tó make owó tẹ́gbìn ọ̀run tà. If you want to continue that business, you have, let's make it 60-40. Ìwọ máa ṣe, máa ra material, máa ṣe nǹkan báyìí, máa fáwọn ọmọ kan, dẹ̀ máa open account káwọn máa kówó yẹn síbẹ̀. But kèmí kan mò ń sọ lélẹ̀ ṣe rí, no matter what, ṣe rí tí ẹni tó jẹ ogún kò dàbí ẹni tó gún gbè. PPA bá dẹ̀bìtì àyàlú nǹkan tó bá ṣe gbogbo ẹ̀, tó bá kó nǹkan òkú, ìjọ tó kù ti kú ló ti lọ, ló ti kó nǹkan ẹ̀ lọ. Ìjọ tó kù ti kú, kò sí nǹkan kan mọ́, ti kó nǹkan ẹ̀ lọ. Tí PA bá tó bá dẹ̀bìtì àyàlú, kó lọ wo àwọn tó jogún tó gún ògbè wọn, wọ́n ń padà ṣe rádaràda kiri ni. So yeah, a big deal.
Kí lè tó wá kí lè tó wá kó ṣìkà ń pọ̀ yálà.
Ẹ̀yẹ ohun àtìbàjẹ́ ohun tẹ́ pé ṣe ní tí ẹ̀mí àwọn ọmọ. You are very right, it's a very good idea. Kí ni tẹ́ mú wá o? Ṣe ní tí ẹ̀mí àwọn ọmọ Ẹ̀gbin Ọ̀run bá ti wà láyé tó wà láàyè, tí ẹ̀mí àwọn àbúrò bá ti wà láyé tó wà láàyè, kékeré ní yòókù ohun ayé dúkìá oníkàkùn máa ṣe bí ẹgbẹ́ òun ló ṣiṣẹ́ tó mẹ́kọ̀ọ́ tẹ àwọn yẹn náà máa dàgbà. Ó lè gbà táwọn ọmọ yẹn máa fi dàgbà gan. Ilé tẹ̀ ń wò ó sí nílé aláràbarà yẹn, àwọn lè sọ pé, "No, this is an old house, I don't want to live in this house anymore." That is life. Nílé ayé ṣe rí nìyẹn. Kọ́lọ̀ ń dẹ̀mí gbogbo wa sí òun lójú. Kò ní ju báyẹn lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n máa lọlé. Ẹ jẹ́ kí n máa lọlé, kí n lọ rí láàsì, kí n má bàa kò láàsì. Mo ní ìyá yín ni wọn ò gbé dánú dúró. Mo fẹ́ relé bàbá mi tó bí mi lọ́mọ. Ilé yá, ilé màmá yá o, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Bye for now. I love you. Ẹ ṣé.